Leader. And you are here. Màjàwọ́ mi jẹ́ mi ju ẹ. Ẹ láwọn ẹgbẹ́ wo tí bá kọ́ra dé, máa pa ẹ́.
Màdàmú kò ní gbọ́ kú yìí o. Ó dà bí ẹ ṣe jáde yẹn o, tẹ́ ẹ bá dáadáa kẹ́ẹ̀kì lọ́nà, tẹ́ ẹ bá rí ẹ̀rọ kẹ́ẹ̀kì, tẹ́ ẹ bá rí ẹ̀dìyẹ kẹ́ẹ̀kì tó dẹ̀ wà ẹ̀wà tó wà.
Gẹ́gẹ́ bí onígbàgbọ́, ó rántí kan tí Jésù sọ ní ìbéèrè ẹ, ó ní báyìí ni kẹ́ ṣe máa gbàdúrà: Bàbá wa tí ń bẹ ní ọ̀run.
Ilé o, bàbá sọ̀rọ̀ sọ̀rọ̀ amọ̀lé, èmi ò ṣe máa ń lé àṣẹ o. Ẹgbẹ́ tèmi wọ ẹgbẹ́ dáadáa ni, ẹgbẹ́ ṣe pọ́tù kàtìgà, ẹgbẹ́ kàtìgà, ẹgbẹ́ olókòkòrò ni mo wà.
Ó rọrùn, mo wà ń ta, mo wà wá ṣí gate fún mi, mo wà ń ta, mo wà ń sàlẹ̀.
Ọ̀rọ̀ tí mo sọ kò tí yé àbí?
Kò yé mi sà.
Èmi tó ń wo, èmi ní ọmọ olódò dẹ, ṣùgbọ́n jẹ́ kí n lódò dẹ nípa.
Wọ́n ti mo wá bọ̀ ní kìsìn tí mo ní tí mo fọwọ́ pa báyìí pé tí mo ní kó yọ ẹ̀yìn báyìí, kí ló ṣe fún mi?
Inú ibi tó wá fà wá sí èèwọ̀.
Wo, ìyẹn kì í ṣàdúrà, èpè ni.